Hello. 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 Yeah. Hello, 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 hello. Hello, hello. Hello, my wonderful mother. My beautiful mothers. Hello. Hello, hello, hello. Join me, join me. I welcome you. I welcome you people. Hello, my wonderful people. Hello. Good evening, good afternoon, good morning, according to your time. Hello, good night, good morning. Hello. Good morning, good night, good evening. Where were you? Hello, ẹ káalẹ́ ńbẹ̀ o. Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́, gbórí ayọ̀ wọlé o. Ẹ join me, please join me, join me. Hello. Good night, good evening. I welcome you all as you join me. I welcome you. Welcome, welcome, welcome to YSK Gist TV. Yeah. I welcome you, mothers, my beautiful mothers, my awesome, beautiful, beautiful mothers. I welcome all of you for joining me on YSK Gist TV. Thank you for joining me. Thank you, thank you, thank you, thank you. Yes, please. We're going to get into it now. Why will your husband or your manfriend have crush on your daughter? Kí nìdí o? Ẹ jọ̀ọ́ ẹ gbà wá o. Ẹ̀yin abiyamọ tòótọ́. Please, I want you people to say your mind on this. Yes, because we have to be talking about all this too. It's a learning program too. We have to be talking about this, because this is happening, this is going on in the world. And Ìdí tó fi rí bẹ́ẹ̀ kò yé ẹnì kankan tí àwọn ọkùnrin wa máa ki àwọn ọmọ wọn mọ́lẹ̀, or even our manfriend sometimes. Yes. What can we do to prevent this? What can we do to prevent this? What can we do to prevent that? Yes. What can we do? Kí ni ìdí pàápàá? Kí la lè ṣe láti fi prevent ẹ̀? You know? Is it about our carelessness or what do we do? Ẹ jẹ́ ká jọ sọ o, ẹ bá mi dá sí o. Don't leave me on that. Yes, I know everybody. That's my picture right there. I use my picture. I just don't want it to be blank. So, yep. Ah, ó ga gan o. This life. Ah, I no lie to you people. Ooh, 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 ooh. Kí happen? Battery kẹ̀. Níbo kí ni mò ń ṣe? What am I here for? Láyé láyé. Don't do that you. You know? Yes. I want you all mothers to join me on this topic. I want you all mothers to join me. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin abiyamọ kẹ́ ẹ jẹ́ ká jọ parapọ̀, ẹ jẹ́ ká sọ nípa nǹkan yìí. Let's talk about this. You know, as we will be talking about our daughter, our beautiful queen, then we have to be mixing it with some other topic too, right? But this program, my platform, is about our children, and we have to talk about that too. A máa sọ̀rọ̀ ní ẹ̀bùn nípa ọ̀rọ̀ ọmọ, basically nǹkan tí program mi dá lé lórí ni ọ̀rọ̀ ọmọ. Though a lot of things have been happening, which mi ò rí bí sọ́npa ẹ̀ nítorí bí ọ̀rọ̀ queen mi ṣe ká mi lára. But I have to start talking about it now. A máa mix ẹ̀ mọ́ra wọn. So, and I would love you people to be joining me on that. Luckily for me, somebody come into my page and write something down there. Please pardon me. I'm coming. Just let me turn on the light. Okay. That person coming to my page and said, Yeye, pé Yeye Lufe, instead of Naomi every day, every day, every day, why don't you talk about something else that Naomi case is this? I said, no, it's not, you're not going to tell me what to do. You can't tell me what to do. But it's just like, ẹ̀yin èèyàn, ẹ máa ń, yep, máa fọ̀ wá lójú ń bí jù torí Ọlọ́run. Bọ́ síbẹ̀. Ẹ yù. Ẹ ṣé àdúpẹ́. Ètò ẹ̀ṣẹ̀ yẹn náà dà. Yes. Àbí. I want you people to view, I want you to talk about this. I want us to talk about this, and I want you to share it. Don't just come in and go back just because it's not Naomi topic. It's about our children. Mo mọ̀ pé àwọn èèyàn míì lè máa fẹ́ gbọ́ lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa ni. And èmi wò pé nǹkan tó yẹ ká nífẹ̀ẹ́ sí ká lè sọ nípa ẹ̀ ni. We should all like this program too.
Right? Yes, we should all like it and love it and like and share it. Because we can see, tá a bá lọ sí káàkiri káàkiri, à á rí nǹkan tí ó ń ṣẹlẹ̀ káàkiri nísìn. Especially, mo máa ń follow program brother wa kan, Alhaji Hamzat Oríyọmí, tí Olúwa máa bá mi kún lọ́wọ́, tó Olúwa máa bá mi dẹ́mi ẹ̀ sí, tó máa gùn lẹ́mìí fún wa, tó máa dàgbà dàgbà dàgbà, tí nǹkan tiwọn náà ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. And I wanted to come out during this Doctor, what is his name called? The guy that is having sex with his wife, kìíní kan, ọmọ tó ń gbé lọ́dọ̀ ìyàwó ẹ̀ ń gbà yẹn, that doctor, mi ìrántí orúkọ ẹ̀ mọ́, bóyá ẹ lè rántí ẹ̀ gbẹ̀tẹ̀, tó bá rántí kó sọ fún mi. So nígbà yẹn, I want to talk about it, but ó kàn á kún pé ọ̀rọ̀ Naomi gbà mí lọ́kàn, right? Now, kí ni ìdí? How do we prevent this? And how did it started? Báwo ló ṣe bẹ̀rẹ̀? Kí ni àwọn ọkùnrin máa ń rí lára àwọn ọmọ wa tó fi rò pé àwọn ọmọ wa obìnrin, àwọn ọmọ táwọn bí tó jóbìnrin làwọn fẹ́ máa gùn lé lórí? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló dé? What happened? This has never been happening, and maybe ó ń ṣẹlẹ̀ just because there is no social media. That's why we do not, I mean, it's not out there. None of us knows that it's happening, or because it has never happened to any of us. That's why. But we as a mother, we as a woman, how do we prevent this from happening between us and our husband, which is their father, or between our daughter and our manfriend or boyfriend? Báwo ló ṣe ń ṣẹlẹ̀? Kí ló fà á? What is the cause? Why is it happening? On Facebook, I'm still waiting for you people to come up. Join me, join me, join me on this program. Join me. I think this is the program that we should all join and share a little knowledge about it and talk about it. Ẹ jẹ́ ká jọ sọ nípa ẹ̀, kí gbogbo wa ká sọ nípa ẹ̀. Ọ̀rọ̀ ọmọ ni, it's about our children. We should be able, because for the fact that this has not happened to us doesn't mean we cannot talk about it. You know, we learn from somebody's mistake. A máa kẹ́kọ̀ọ́ látara àwọn kan ni. Ànílé ayé yìí, sometimes àwọn nǹkan kan wà tá a fẹ́ kó ṣẹlẹ̀ sí wa, but somehow it happens. Táwa gangan a kì í lè ṣàlàyé. But ṣé àwa la fẹ́ blame? Do we blame we mothers, or do we blame the father, or do we have to blame our child, which is our daughter? I want all of us to come up and join me on this, and let's talk about it now. Please join this video. Join me on this program and let's talk about it. Ìdí tó fi ń ṣẹlẹ̀, àtọkùnrin àtobìnrin ni mo pè o. Àtọkùnrin àtobìnrin ni mo pè. Because especially we single mothers, we single mothers, ọwọ́ ewu la wà. And to my surprise, àwọn tó wà nínú marriage yẹn gangan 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 is now rampant. It's now rampant that all of a sudden you will end up seeing a father having sex with his own daughter. And the mother will still be in that marriage. Even some mother would know, will be aware of this, and they will not say anything. They will be quiet about it. Ṣó yẹ kó wáyé bẹ́ẹ̀? Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Ṣá a gbọ́dọ̀ cover àwọn ọkùnrin fúnrú nǹkan báyìí? Do we have to cover any man for this? Don't let us forget that all our daughters, all our children, they are our joy, our joy, our happiness, our gold, our diamond.
Mean, when a father who brought a child to this world has have crush on that child because his daughter, sorry for my mistakes, because his daughter was so beautiful, and he looked at his own daughter to up to the level that he will have crush on that daughter till he decided to be having sex with his own daughter. Big abomination. Big abomination. And why some mothers will still be in that marriage and be quiet? Just mainly because they don't want to reveal the secret to the world. They don't want the world to see their mess. Like, I don't want anybody to blame me for this. I don't want them to. No, no, no. Àwa abiyamọ, we mothers, we mothers, iṣẹ́ wà fún wa láti ṣe. We have a job to we have many job to do. We have many things to look at. Iṣẹ́ wà fún wa láti ṣe o, àwa abiyamọ. Yes, iṣẹ́ wà fún wa gidi gan láti ṣe. Mi ò tí ì rí gbogbo ẹ̀yin èèyàn mi, mi ì tí ì rí yín o, mi ì tí ì rí ẹ̀yin. Ẹ máa gbórí wọlé bí ṣé ń wo èèyàn. Mo ti rí pé mo léèyàn márùn-ún bíbá yìí o. On Facebook, I can see you people are coming in and going out. Stay there, come in and stay there. Let's talk about this. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni a fẹ́ òtítọ́ la dẹ̀ love àwọn ọmọ wa, let's talk about this. Orí channel yìí nìkan kọ́. I know we are going everywhere to see what is going on around the world. Kí ló fà á tí àwọn bàbá máa bá ọmọ wọn sùn? Why will a father having sex with his own daughter? Why will your boyfriend or manfriend will be, I mean, will have crush on your own daughter till he started having sex with her? Kí nìdí? Kí ló fà á? Ṣé is it our mistake? Is it our fault? Are we to blame, or do we have to blame our daughter? Do we have to blame what all these children? Well, I don't know. Because nígbà tẹ́mi wà ní kékeré, I know that gbogbo àwọn bọ̀dá àdúgbò, they all looking at you, how you were smart, how you walk, but you don't know what they were looking at in you. All you see that they look at you, wàá kúnlẹ̀, wàá kí wọn, you even your father, abomination, abomination. And this is why I said we mothers have a lot of job to do, especially tí àwọn ọmọ wa bá ti ń di grown up. Sister Margaret, thank you so much. Yes, I'm back. Well, thank you for joining me. Thank you so much. Thanks for accepting me. Thank you. May the Lord bless all of you. May all bless all of you. Thank you. When a man have crush, when your husband or your manfriend or your boyfriend have crush on your daughter, this is dangerous. Even though I don't care how perfect is your marriage between you and your husband, once your husband started looking at your daughter, we all have to be vigilant. Don't say, "Ah, Ọlọ́run ò ní jẹ́, ah, in the mighty name of Jesus." This is not about mighty name of Jesus, oh, because the evil between man and woman, I don't know where it comes from. I don't know where that demons come from. I don't know what goes wrong with our men that they cannot see their child, their daughter, and take their eye off their daughter. I don't know. Mi ò mọ ohun tí mo lè pè é, because mo mọ̀ pé in olden days, our father will not look at us so deep. They don't even see you. Only thing they see that they were looking at you is like where you go right and where you go wrong. But these days, father, I don't know.
Èmi ò mọbi tí bàbá ti máa máa gbé ọmọ ẹ̀ sí ọwọ́ báyìí, tí ó máa máa gbé ọmọ ẹ̀ sí ẹsẹ̀ báyìí, débi tó máa gun orí ẹ̀ o. I want you all mother to say something about this, please. Because despite the fact that I watched many of these program or of these things that I'm talking about right now on Oriyomi's channel, somebody called me. Tí ìbá ṣe wípé mo mọ̀ wípé pé ẹni yẹn kò ń ṣe ẹni tó máa ń wo show mi ni. Màá ní bóyá ẹni yẹn gangan ló send message sí mi fúnra rẹ̀ that I should talk about this thing. Because ní last week, èèyàn kan pè mí, ẹni mímọ̀ mi ni, and she called me to tell me the problem that she's facing in her marriage. Even though that marriage is her second marriage. And she called me and said, she called my name. She called me by name. And I answered. She said, "I have a problem." I'm like, "What problem? Are you sick? Is there anything?" She said, "No. If I'm sick, I will know that I'm sick. But this one is way more than sick." Then I said, "What happened?" I asked about all our children. She told me they were fine. I asked about the one that is, I mean, that they were not with her anymore. She told me they were fine. Then she started crying. Then I said, "Wait, what happened?" Even at the time, I started guess, I mean, the way she was crying and talking, that my mind is, I mean, palpitating, like probably something bad was, I mean, is going on with her. But she said, "I don't know how to explain this." Then I said, "Explain what?" You know, I started digging my hand into her throat so that she can talk. She said, "I will explain, but it's so bad and so awful. It's so terrible." So I calmed down, calmed her down. Then she said, "My husband is having sex with my daughter." What? Your husband is what? If she did not say this, and somebody called me from outside and told me, I would never believe that person. But she called me by herself and say, this is what she was going Oh, okay. Okay, Bosse, sorry for that. Bosse sent me a message. Oh, okay. Okay, Bosse, okay. I'll see to this later. Yes. Okay, thank you. So she said, "My husband is having sex with my daughter." Then I'm like, "Can that be real?" She said, "Yes." Then I said, "How can you prove that to me?" And it's so horrible. I can't show the video. I promised her that I will never show the video, but I'm going to talk about it. She said, "My husband is having sex with my daughter on my bed." Ah, abomination. Èèwọ̀ ni o. Nobody wants to hear this. And níbi tó wá burú dé, the worst part, this man has two wives, and the third one do not even live with them, making three wives. But the worst has happened. He pregnated his wife daughter. So My friend called me asking for an advice. I'm like, the worst has happened. Do I tell you to go and abort the pregnant? I will never say that. Would I tell you to kill your daughter? I will never say that. I mean, what kind of advice do you want me to give you? Thank you, Sister Deborah Alade. Thank you, thank you, thank you, thank you, thank you. Thank you so much. God bless you. So, do you want, I mean, I don't know what to say. I want you people to advise me on this. Would I advise you to go and terminate the pregnancy for your child? I can never tell you to do that. And I can never tell you to kill your husband. I won't advise you to kill your daughter either. So it's ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí o. Isọ́ ò ṣe pọ́nlá, iyọ̀ ò ṣe tú dànù, ẹ gbà mí o. This is why I come up. Then 3 days later, tó bá jẹ́ pé mo lè rí message náà ni mi bá show ẹ̀ fún yín sìn. On the highlighted something here, somebody sent me a message that Yeye Lufe, there are a lot of things you can talk about. People, I mean, we love your show. I watch your show every night, and even sometimes I watch your show till I sleep, till I go to sleep. But I want you to be talking about why is it that father are now sleeping with their daughter? Then I laugh. I do not reply her because she said, not all the comment that you reply to. That's how she start. I mean, that person start his or her own conversation. Then when I continue reading it, I laugh. Like, could this be monitoring spirit or the real people that is following me? As if this person know what. Ah, Deborah, mi o. Deborah, thank you for the star. Thank you, thank you for the star. God bless you. God bless you. I think this person knows what was the discussion between me and my friend 3 days ago. Hey, my people, my mother, I need an advice from you. I want you to advise me. I mean, what advice can you give to my friend? Gift Monger. Èwo tún ni Gift Monger? Okay, I see you. Yes, this is me. Oh, who are you, oh, Gift Monger? Because I can see you with your face cap. Yes, it's me. You see me very well. You can see me clearly. I don't know you. Maybe you know me. Eégún mọ́ ni èèyàn ò mọ̀. Ṣíṣọ́ lójú eégún. Let me see you very well. I want to see who you are. So, I don't know the advice that I can give to my friend. When a man has two wives and the third one is on the way, now you choose to take your wife daughter and having sex with her till you pregnated her. It's so hard, Deborah. The advice, I don't know what to advise her. I don't know. I don't know what to tell my friend. Because first of all, I will never terminate any pregnancy. Secondly, due to my calling, I'm not in charge to tell anybody to abort any child because I don't know what the child is coming, I mean, is coming to this world to do. But The girl is useless. So easy to say, but how do this man call this girl? And my blame to my friend, if I'm right, I want you people to tell me. I ask her many questions. How do your daughter dress in front of your husband? How do your daughter, I mean, sometimes the way they do their art and everything. Ẹ má jẹ́ ká gbàgbé pé ibi tí attraction ti máa ń wá lára ọkùnrin àtobìnrin gbà míì, sometimes based on dressing. Dress code can cause a lot of problems. Dressing code yẹn bàbá ńlá key ni nínú ẹ̀. This Gift Metonga, it's good to show yourself if you truly not a robot. Show yourself. Because the feelings that I'm having with you right now is not clear. So I asked my friend, how did your daughter dress in front of your husband? And what are the distance do you give? Because he's not the father of this child. How closeness are they? What is their conversation? What is their closeness look like? Then tó bá lọ síbi ọjà ẹ̀ gan, how often, when do you come back home? Because these are the things we should be looking at. Even though ọmọ tá bí fún ọkùnrin, even the biological father. These days, there is something going on with men that they will see, but they cannot take their eye off anything that we call hoe. They don't care. That's why they end up having sex with their own child, with their own daughter. It's so sad. We as a mother, we should know and find a way to prevent this. Yes, Deborah, you're right. She's a spoiled child. Yes, because my friend, she's the kind of person that pampering. She has only two, she has only three children. Yes, she have three, but that's the only girl among the three. Ẹ má jẹ́ ká gbàgbé, a máa fààyè gba àwọn ọmọ wa, but a gbọ́dọ̀ jẹ́ lóòótọ́ ni ayé ti dáyé pé they can put on anything, they can wear anything, but mind, ọkàn yìí, ọkàn kò léegun fún ọkùnrin. Ohun tá ò bá rí kì í rí ni lára. We should caution our children. Thanks for the star, Deborah. Thank you so much, my love. God bless you. We should caution our children when it comes to dressing code in front of our man or our husband. Is it a manfriend, boyfriend, or your husband? Even their biological father. Èmi ò mọ ohun tó ń gbénú ayé àwọn ọkùnrin tó fi wò ó wípé àwọn lè wo ọmọ àwọn fín débi tó máa bọ́ pátá nídìí ẹ̀ láti máa bá a láṣepọ̀. Ó jẹ́ ìbànújẹ́ ọkàn, ó jẹ́ ọgbẹ́ inú pátápátá fún gbogbo abiyamọ. For mothers to be saying this. Having saying this, somebody, Faith Aruko. Good evening, my darling sister Faith. Good evening, ma. Good evening. God bless you. God bless. Same to you, ma. Same to you. And I saw somebody sent me a video saying I should see this.
It's like a prank. I thought it was prank, but very unfortunate it's not. Why man told his wife that he's traveling for a business trip, and the daughter told her mother that she is also going for school something. Ọmọ lọ pàdé bàbá ẹ̀ lóòótọ́. They both staying in that hotel for one week. So somebody informed her mother, and the woman have to call somebody. I don't know how they did it. Finally get to know and met them in the same room, in hotel room, father and the daughter. Why is this now rampant? Ṣé ká pè ní negligence àwa òbí ni? Are we the one that is careless about our own, that link our husband to be having sex with their own daughter? Is it our negligence that cause our manfriend or our boyfriend to be having sex with our daughter? What do we do? How do we prevent this? Because we have to prevent this. It's getting way too much. On Alhaji Hamzat Oriyomi, I've seen series of this. Why grandfather who pregnated his own grandchild. Ibi tí ilé ayé wà, tí èèyàn ò bá rí obìnrin tó lè bá sùn, even if your wife is out of country. Hello, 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 Esther Deborah. Yes, ma. Oh yes, oh yes, ma. Oh yes. You want me to put you on speaker? Okay.
I will tell you the reason why this thing is happening. And I've seen a lot of videos on YouTube, which I don't like and I don't encourage. When a girl child is growing up and he sees the dad kissing the mom and she starts to get jealous and start crying. "Oh, Mom, don't kiss me, don't kiss my dad. It's me." And you start pushing your mom's mouth, and the mom will be laughing over it. You see, this our men. Àdúrà lọ àdúrà làwọn ọkọ wa need. Tí wọ́n bá fi àdúrà ti àwọn ọkọ wa, àwọn ọkùnrin, nǹkan tí àwọn máa ń rí, tó bá ti rí bí tá à ń sọ yìí, wọn ò fẹ́ mọ nǹkan tó jẹ́. All their mind will be to go in, through, just go in. So when a child starts showing that kind of a sign as a girl's child from little, what the parents should do is to start to correct them. Correct this girl and say, "No, you cannot be holding your dad like that. You cannot be kissing your dad like that." There's nothing wrong in pecking a dad or a mom, but this thing, we mothers, we encourage it. And when these children grow up, they think it's right. And when a man, ọkùnrin tó bá jẹ́ pé ọkùnrin tó máa ń ṣe ìṣekúṣe kò lè fojú ríru kiri àgàgà tọ́mọ ẹ bá ti dàgbà. When the child becomes old enough, they think that, "Oh, I have to test her because she's my daughter." But it's an abomination.
It is.
It's an abomination for you as a father to sleep with your child.
It is.
It's a real abomination. It's not good at all. But we parents at times, we are too careless. When we are supposed to be checking our girls, telling them that do this and do that, we are there thinking that ọmọ ẹni kò lè ṣe ta ló sọ bẹ́ẹ̀. It's not like before. The devil is going around looking for who to devour, as the Bible says.
Bẹ́ẹ̀ni.
But the Bible says we say to stand on our faith. How do you stand? Emma, you use a prayer to help your children. Wàá gbàdúrà fún àwọn ọmọ ẹ. Torí most of us as parents, we think we can only pray when these children are old enough. No, we don't do that. We pray when they are growing up. Àdúrà tá a ti gbà láti kékeré fún àwọn ọmọ yẹn, òun ló máa bá wọn dàgbà. But tá a bá ń gbàdúrà fún àwọn ọmọ yẹn kó tó di àgbàlagbà, that àdúrà is too late. So that is why I would say that it comes from the mother also. The mother that is not steadfast in prayer or whatever they believe in, it makes these children run haywire. And When a girl, maybe I will just go, I'll quickly go.
Ah, thank you.
When a girl has gone outside and has seen the friends wearing wig, wearing all these things, and you have not tell this girl that It's abomination for you to sleep. I've seen it in London here, in the UK. Brothers and sisters, a brother, a boy, he was sleeping with the younger sister when the mom goes to night job, night work.
How?
It's a nurse, nursing, a nurse.
Nurses, yes.
The woman came back one day because she was feeling sick. He came back. He saw the ẹ̀gbọ́n and the àbúrò, and they were in the thing. And the woman shout, and they shout on her and say, "Ẹgbẹ́ mi dákẹ́, kí lẹ̀ ń pariwo?"
What?
So that is what I'm saying. The society has changed now. We need God. We need God to come into our children's life. But we as parents, we have to do a big part. Thank you, Auntie.
Thank you so much. Thank you. God bless you. You hear that? That's the Sister Deborah. Thank you, Sister Deborah. You see, there are some things we have to look up to. We should look at all this. Àwọn ọmọ wa, a gbọ́dọ̀ mójútó wọn. We think àwọn ọkọ wa, like this my friend, ó máa ń pamper ọmọ ẹ̀, being a guy, being the only daughter, being the only daughter, she pamper that girl like my daughter, my daughter, my daughter. Never. When we were growing up, mi ò rí ìyá mi àti bàbá mi kó gbẹnu síra wọn lẹ́nu rí. But now, we will see most of us will like, because I don't know, mi ò mọ nǹkan tó yẹn jẹ́ o, kissing your husband in front of your child. This is not good. Ẹ máa lọ́mọ́ra yín lójú àwọn ọmọ yín. This is not good. And out of that, you will go and look for daily bread. Most of us, a máa travel lọ rajà ni, oníṣòwò ni wá. Most of us, we work, we do night shift. Ẹlòmíín inú wa tí ò night shift gan, àwọn ìyá mi gan party party ti gbójú wọn. Ẹ máa fi àwọn ọmọ sílẹ̀ nínú ilé. I heard a lot of stories during COVID time whereby the children are not going to school. Brothers and sisters impregnated themselves. This is abomination. When man sees your body, he quickly get attracted to them. And nígbà míì, ẹ wo àwọn ọmọ wa kékeré yẹn, bí Ọlọ́run ṣe fún wọn ní structure wọn láti ilẹ̀ lọ́ ṣe máa rí dàgbàlagbà. Àwọn òbí yìí, àwọn ọkùnrin, ẹ̀mí tó ń gbé inú wọn these days. Ní ayé àtijọ́, ẹ ní rí àwọn bàbá wa, even though kán bọ́ṣọ lára wa, kán wẹ̀ fún wa gan, táwọn ìyàwó bá sí ńbẹ̀, kò ṣe nǹkan kan fún wọn. Not anymore. We mothers, we have to be very, very careful and know what we're doing in front of our children. Ṣé rí the way tí àwọn ọmọ ìsìnyí fi ń grow, wọ́n grow so quick and fast, and they are very, very sensible, very, very smart. Now we're talking about àwọn ọmọ wa, àwọn ọkùnrin wa. Kí ni problem tí wọ́n ní? Kí ni àrùn tó wà nínú ayé? What is the problem that this man, what is going on with their life? What is their problem? Why they will be looking, they will look their children, their daughter from head to toe, and their manhood will rise up. What is going on with them? Gbogbo àwa obìnrin tá a ní ọkọ, a mọrú ọkọ tá a ní. A gbọ́dọ̀ mọ bí àwọn ọkọ wa bọ́n ṣe fẹ́ràn nǹkan tá a wí yìí sí. A gbọ́dọ̀ mọrú bọ́n ṣe rí pẹ̀lú obìnrin. Ọmọlára Ṣóhùnmí, ẹ káalẹ́ ìyá mi, thanks for joining me. God bless you, ma. We all know the kind of man tó gbé wa sílé. Parents think it's okay for our kids to sleep with us. No! It's a bad idea for our child to sleep in the same room or on the same bed, in the same bed with us. Never. Kò ń ṣe nǹkan tó rọgbọ mọ́. It's not a good thing, not anymore. For you to allow your daughter or your even a boy, a son, it's not a good idea. Ọlọ́run kò kẹ́ wa. Many of us, Our children, our parents do have only one room and they have like maybe four, five children. They raise us together in one room. But this has never happened. It's not a sharing of duty o. No, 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 no. No, never. Our father never changed our diaper. Never. Wọn ní nappy là ń lò láyé ìgbà yẹn, wọn ò ní yọ̀ǹdí wa láéláé. Iṣẹ́ ìyá wa ni. But these days, we said our husband is lazy. He cannot help me to change my daughter's diaper. He cannot help me to change my daughter's this. Please, women, mothers, let us come to our senses and take care of this. It shouldn't be happen. Ẹ jẹ́ ká jáwọ́, ẹ jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ tí ọkùnrin wà fún nínú ilé, iṣẹ́ ni. Home is a home. Kò sí ohun tẹ́ ẹ lè pé ọkùnrin tó fẹ́ obìnrin, obìnrin tó gbọ́mọ dání, because you remarry, do you have to throw your child away? Níbẹ̀ náà la ti rí èyí tó máa lọ bá ọmọkùnrin láṣepọ̀. Nítorí kíni? Ìwọ ọkùnrin, you as a man, that you look at your wife and you look at your wife, you looking at your wife is not enough. You have to go all the way to have crush on your wife's daughter till you start having what we're talking about with her. Ah, yes, something little will prompt to that. I know. Kí ló fà tó jẹ́ pé wọ́n máa fi ń lọ, wọ́n máa lọ máa mú àwọn ọmọ kéékèèké, wọ́n máa lọ máa kọwọ́ gún wọn lára? That's just it. That's just it is. That's just how it is. That's just it. Ọmọ kékeré, wọ́n máa mú àwọn ọmọ kékeré máa lọ kọwọ́ bọ̀ wọ́n lára. Ẹ jẹ́ ká prevent àárín yìí torí Ọlọ́run. I want all mothers to let's look up, let's look at this and find a way to make sure this doesn't happen anymore. It's been getting rampant and it's been going round and round every day. We heard different stories on father having sex with daughter, with granddaughter. It's too much. It's too much. Now I'm talking about my friend. I mean, I don't know the advice that I can give her. I don't know. Will I say she should go and abort the pregnant? No, I'm not going to say that. And I can't. The only thing I told her is I can advise you. This is beyond me because I don't know what to say. But the only question is, how is the relationship between your daughter and your husband? What is their relationship? What is their closeness? How is their dressing look like? Because sometimes, àwa ti kọjá, we are above dressing unappropriate. But all our children, all our daughter, they can still wearing mini skirts, hot pants, and this and that. They want to show their cleavage. They want what I'm wearing under this now. It shows all my cleavage and everything. But I have to put on something because àgbàlagbà ni mí. Ó ní ohun tán lè bá mi bá. Kò ń ṣe nírú orí social media báyìí. Right? But some of us don't take care of that. We believe ọmọ mi ni, ọkọ mi ni, ọkọ mi ò lè ṣe nǹkan kan. Don't, ẹ jẹ́ ká gbèrò rí pé ọkọ mi ò lè ṣe nǹkan kan fún ọmọ ẹ̀. Ẹ jẹ́ ká gbé kúrò. Let us stop allowing our husband, our manfriend or boyfriend to change our children or to give them bath or to look at them closely. No, let's separate them. If your husband starting talking about your daughter, be vigilant. If your boyfriend or your manfriend started talking about your daughter, be vigilant and be smart. Thank you so much, Sister Deborah. Make sure you start looking up to that so that it doesn't seem like the man has been, I mean, thinking otherwise about your daughter. Anything goes lọkùnrin.
Man wants to do whatever they want to do. It's only us that can make sure we prevent that. And ká fi àwọn ọmọ wa sílẹ̀, ká sọ wípé, "Ah, wọ́n ti dàgbà, ọmọ mi ń ṣayé." Ọmọ ò ṣayé o, nítorí bóyá ọmọ ẹyọ kan tọmọ yìí máa bí láyé lọ́run leléyìí ń sìn yín. Ẹ wo bó ṣe dà lórí kíní lady kan lórí social media yìí. Ọmọbìnrin kan pè sórí show ẹ̀. Ọmọbìnrin yẹn ní ẹ̀gbọ́n òun ló bá òun sùn, pé ó bẹ̀rẹ̀ sí ní bá òun ṣe látọmọ 17 years. Wọ́n wá ṣe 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 tó fi tó kinní yẹn fi doyún. Yes, tó bá ti ṣe ń di pé ọkùnrin ti ń sọ̀rọ̀ lórí ọmọ ẹ, tó ti ń report about your daughter for you, like, she did this, she be vigilant and be smart about that. Kó mọ̀ pé nǹkan míì ti ń wọnú ẹ̀. Ọmọbìnrin yẹn ní gbàtẹ́ òun sọ fún màmá òun, màmá òun fọ́ òun létí. Ìgbà tóun tún lóyún, òun sọ fún màmá òun, màmá òun ní kó má dá wàhálà sílẹ̀. Now àwọn méjèèjì, àti ọkùnrin àti obìnrin, wọ́n ti wà nínú problem. Ọmọ ti lóyún, ó ti bímọ. Ọmọ tó tún wá bí gan kò jáyé, kò já ọmọ gidi, kò jọ ọmọ gidi. Ta ló lose? Ìyá ti dàgbà, kò sí ohun tó lè ṣe. But why do we have to be lying about nǹkan tá a mọ̀ tó real? I believe we should prevent this. Àwọn nǹkan kan wà tá a máa prevent láti lẹ̀ for that thing not to happen. Thank you so much, Sister Faith. We should be preventing this and be monitoring our daughters. Àwọn ọmọ wa obìnrin náà wà lọ́wọ́ ewu. They were in danger in the hands of men. Kò sí kékeré ọkùnrin, bó ti wù kó kéré mọ́. Kò sí kékeré ọkùnrin. Men will always be men. And don't let me deceive you. Hole is a hole. When that thing torment them, ó máa blindfold wọn ni until they finish what they started. We mothers should be very, very careful. Àwa ìyá, a gbọ́dọ̀ ṣọ́ra wa. A gbọ́dọ̀ ṣọ́ra wa. Ọkọ mi kò lè tọ́jú ọmọ mi, kò lè ṣe nappy fún, kò lè ṣe diaper fún. Let us stop this. Tá bá dẹ̀ rí àwọn ọmọ wa tó wà nílé ọkọ tó fẹ́ máa complain irú ẹ̀, ẹ tètè jẹ́ ká gbé sí wọn létí pé no, it's not your husband job, it's your job. If you are not at home, take your children, take them to babysitter or take them to somewhere else. Don't let your husband change your daughter, not even your son. It's not their job. Nǹkan kékeré báyìí ló máa ń trigger wọn. Àwọn ọkùnrin tẹrí yẹn, when it comes to what we are talking about, wọn ò ní sense. Àwọn ọkùnrin kan wà, wọn ò ní sense rárá, wọn ò lè control ara wọn. Their urge is uncontrollable. They can't control themselves. We have to be very, very careful. And that is why tí mo sọ wípé nígbà kan, we mothers, we dance, we buy clothes, we party, we do everything, but tá bá ti ń bí ọmọ, we should minimize that. There are some things we want to minimize to face our future. All our children, they are our future. A ò fẹ́ káyé wọn bàjẹ́. Now my friend, she's a mess. I don't know what to tell her, which mi ò ní advice fún, because the only thing tí mo kàn bí mo bí Latifat Yusuf, thanks so much for joining me, ọkọ mi. The only thing tí mo kàn bí ni pé kí ni relationship, báwo lọmọ ẹ ṣe ń múra níwájú ọkọ ẹ, báwo ló ṣe ń rìn. Ó yẹ kó mọ̀ pé mò ń sọ fún òun nìyẹn pé òun ò ṣe abiamọ dáadáa tó, because for abiamọ dáadáa, ọmọ mi ò lè ṣe, ó lè rìn jákujàku lójú ọkọ mi. No, bàbá ẹ ni, but ó gbọ́dọ̀ para ẹ mọ́, ó gbọ́dọ̀ bó ara ẹ, nítorí nǹkan kékeré báyìí ló máa ń trigger wọn. Wọn lè hold urge wọn.
Àgàgà tó bá ti jẹ́ pé olè ọkùnrin, tó bá rí àwọn ọkùnrin tó jẹ́ pé olè ni wọ́n, ó máa mọ ìwọ tó mọ ọkọ ẹ, ìwọ ló fẹ́ ọkọ ẹ, ó máa mọ irú èèyàn tọkọ ẹ jẹ́, bó ṣe lè control ara ẹ̀ sí. Ó jàre ọkọ mi, good evening Latifa. Ó máa lè control ọkọ ẹ, ó máa mọ̀ pé ọkọ mi kò kí ń róbìnrin sójú. Nítorí ẹ̀, ó ti mọ̀ pé kò ń ṣẹni tó fẹ́ fọmọ ẹ lẹ̀ fún, kò ń ṣẹni tó lè fẹ́ràn ṣọ́. We should please be careful because irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, I don't know, and I believe you mothers don't know what to say either. Torí kò sẹ́ni tó fẹ́ advice yẹn kó lọ ṣẹ́yún. Torí tá a bá ló máa ya níbù, tó bá lọ ya nírò, tá a bá lọ́mọ máa yè, tó bá lọ kú ńkọ́, kí la fẹ́ sọ sí? Yes, but the deed has been done. Ó ti bà nǹkan jẹ́. The man is a useless man. He already damaged things. Yes, thank you. And we should be listening to whatever all our children was telling us. Mo ti sọ́rí káwa òbí ká máa tẹ́tí, ká máa gbọ́rọ̀ àwọn ọmọ wa, nítorí pé nígbà míì àwọn ọmọ yìí wọ́n máa ń sọ nǹkan fún wa, but a kì í gbọ́. Irú kékeré tí mo rọra sọ yẹn, tí mo ní mo wò lórí iṣẹ́ ọmọbìnrin kan yẹn, ọmọ yẹn lòun sọ fún ìyá òun, ó ní ṣe nìyá òun gbà òun létí pé kóun má bà nǹkan jẹ́, kóun má sọsọkúsọ ọ̀rọ̀ ń bí. Ìgbà tó bá tún lóyún, tún sọ fún ìyá ẹ̀ tó ní kó kúrò ń bí, wọ́n lè jáde. Now ẹ worú ọ̀rẹ́ mi, ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, ṣùgbọ́n ó ń gbé ọmọ ẹ̀ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ bí ẹyin. Níbo ló fojú sí? Níbo ló lọ? Báwo ló ṣe ṣe? Irú oorun wo ló sùn? Iṣẹ́ wo ló ń ṣe tó fi di ohun tí ọkọ ẹ̀ ń kí ọmọ ẹ̀ mọ́lẹ̀ tí ò mú títí tó fi lóyún? Èmi ò máa tiẹ̀ mọ kankan ohun torí èmi sọ pé irú ọkùnrin yẹn kò lè gbáyé pẹ̀lú mi. Ẹ má bínú, mo sọ́ọ̀rì gan. Kò lè fẹ́ lè gbáyé pẹ̀lú mi. Ń bọ̀ o. Nítorí ó ti bà nǹkan jẹ́. Ọkùnrin yìí ti bà nǹkan jẹ́. Àbí tọmọ yìí bá bímọ ń sìn, àwọn orogún ẹ̀ wà ń bẹ̀, ta ló máa pè ní bàbá ọmọ? Àwa òbí, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. Atọkùnrin àtobìnrin wọn ni ká mójútó, kì í ṣe ọmọbìnrin nìkan o. Ẹ jẹ́ ká mójútó wọn gidi gan. Ẹ jẹ́ ká bá àwọn ọmọ wa rìn. Ẹ dẹ̀ jẹ́ ká ṣọ́ àwọn ọkùnrin tó gbé wa sílé. Ẹ jẹ́ ká máa ṣọ́ wọn, nítorí pé ohun tó ń gbénu wọn lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń mì káàkiri ayé, mi ò mọbi tó ti wá. Nígbà tí mo kéré, mo rántí ìgbà kan tí mo fẹ́ lọ ṣe exam ní Ìjẹ̀bú bìkan, mi ò mọ̀ school náà, Ìjẹ̀bú ló wà ṣá, màá rántí. Mo wá lọ during that time, nínú àwọn ọ̀rẹ́ àbá mi tó máa ń wá. So that very day, I know they will gather, they do meeting together. Ló dàbí pọ́n ní ọmọ bàbá yẹn, ó wá sọ wípé bàbá òun ló fún òun lóyún, just mainly because I mean, her father did not allow her to be going out anyhow. But you know, this girl will sneak out to go and have whatever she wants to have with her boyfriend outside. Her mother do not pay attention to that. Her father do not even pay attention. They think probably because they don't allow her to go out, they monitoring her, they do this, and her father will beat her, will do everything, not knowing that she used to sneak out, and during school days, she will go out and do whatever she wants to do and come back. When she became pregnant, they were asking her, "Who pregnated you?" Then she was pointing to her father. So my father pregnated me. Ni bàbá bá fẹ́ gbóògùn jẹ ló bá fẹ́ para ẹ̀. Bàbá fẹ́ gbóògùn jẹ ló fẹ́ para ẹ̀. I'm talking about life.
This is my father's friend. Nígbà tí wọ́n máa ṣe, it's only one elderly man that saved the life of that man. They have to go and consult Babalawo and bring that child and bring that girl that they want her to come and swear that truly is her father that pregnated her. After they bring all this charm, this girl said, "Well, though it's not my father that pregnated me, but I want my father to feel the pain the way how he was beating me all the time and do not let me live my life because I have my boyfriend and my father." So everybody be quiet. They just listen to everything she want to say. And they ask, then who is responsible for the pregnant? Ẹ fẹ́ mọ ẹni tó fún wèrè lóyún. Ẹ lè fẹ́ mọ̀. Lára àwọn ọmọ ayé national ayé àtijọ́ lọ́dún náà lọ́hùn ló fún ọmọ àlè lóyún o. Ọmọ tí mò ń wí, mi tiẹ̀ mọ ibi tó wà, mi tiẹ̀ mọ whereabout. I don't even know where she is now. Àwọn ọmọ national ayé ìgbà yẹn, àwọn ọmọ onímọ́tò tán rough gan nígbà yẹn, torí mọ́tò ti di ọ̀làjú ńsìn, ná fún wèrè lóyún. Ẹni tó fún lóyún gan ò nílé tó ń gbé o. Then she now come and lie that her father pregnated her. But God so good. These are Nigerians and Ghana. These girls are in the same church. You see? You see? Yes, thank you. Thank you, Sister Faith. Thank you. Yes, this is happening in this world. I just said that, I mean, the person who sent me this message, it's just like the person knows what I was, I mean, what I'm dealing with, what conversation I've had with my friend before. Probably it is time for me to start going on my project or what I came out for, because topic mi tẹ́lẹ̀ is about ọmọ and the mother's relationship, right? And I believe I'm still on the right track because I'm talking about relationship. It might be on the royal family, but hey, still the same thing. But now I don't want to leave this behind. I'll be coming out and bring up any topic about children. And if anybody have anything to say, to tell me that you want me to talk about, you want me to know about child, about marriage, about, just call me and tell me. Just text me, tell me, call me and let me know. We have to talk it out. A gbọ́dọ̀ sọ síta nǹkan tó ń ṣẹlẹ̀. Ọwọ́ tó bá ń dunni a kì í fi sábẹ́ aṣọ. We mothers should be very careful. Let us be in the life of all these children in any way. Tá bá lè fi wà nínú ayé àwọn ọmọ yìí, ká fi support wọn. Because this my friend, she said she looked around. She said she will call me because I'm not in Nigeria and she knows that I'm now a blogger. She want me to talk about. I'm like, talking about it is not going to solve the issue because I don't have an advice for you. But the only thing I know is something is not right and something is missing. This is why this thing happened to you. It shouldn't happen. But just because of your carelessness and the negligence, all what you people do is to go party, buy clothes, go party, tie gèlè, tie aṣọ, tie gbogbo rubbish and nonsense. Now your future, look at what you cause. Now, ṣá fẹ́ pa ọkùnrin yẹn ni? What are we going to do to this man? Kí la fẹ́ ṣe fọkùnrin? Ọkùnrin oníṣẹ́ ibi, ọkùnrin oníkiní burúkú. A máa gbé jù sátìmọ́lé náà ni. But ṣé under age lọmọ tó bá sùn? Kò ń ṣe under age. Wá, kò ń ṣe ọmọ 14, kò ń ṣe ọmọ 13 years, kò ń ṣe ọmọ 8 years, kò ń ṣe ọmọ tó ti 15 ni. Lóòótọ́ kò tí 18, kò 16, but ọmọ 15 years tí mo ń tó dà yàtọ̀ sí ohun tí ò da. Even tí Mr. Òpònú, Mr. Ọ̀dẹ̀, Mr. Olòṣì, Mr. Olórí burúkú ò bá mọ̀ pé kò yẹ kóun ṣe bẹ́ẹ̀, nítorí èmi tiẹ̀ sọ ni, mi ò sọ fọ́rẹ́ mi, mo sọ nínú mi, torí nígbà míì You don't want to fight for somebody too much. Thank you. Thank you, Sister Faith. Thank you, ma. Thank you. God bless you. Nígbà míì, sometimes you say you want to fight for people and you don't want to find yourself in a mess. Torí tó bá jẹ́ mi ní irú obìnrin yẹn, kò sí nǹkan tá a lè mọ̀ ṣe o. Mo máa sọkó ẹ̀ lókun o. Ah, that thing, I will tie that thing. I dey hang ẹ̀ síbì kan. Kò ń ṣe èpè. That one no be say I kill am. I no kill am. I no say make e die. He already don spoil in life. Torí ó ti bà ayé ara ẹ̀ jẹ́ already. So the deed has been done. He already did the damage. So if you tie that kind of man something, go hang am somewhere. That one not, I mean, I'm sorry o. He is a yes, Sister Deborah. Because for a man to look at you, if the man, and let me tell you something, Sister Deborah, thank you. Thank you so much for the star. Thank you. Let me tell you something. Not that the man do not love his wife, but ṣe rí nǹkan aburú tó fẹ́ ṣe tó wà lójú ẹ̀ yẹn, nǹkan burúkú tó fẹ́ ṣe, iṣẹ́ aburú yẹn tó fẹ́ ṣe, ó ti gun gbogbo ojú ẹ̀. The bad urge that is in him, ó ti make him grow wide, like, I don't know. Because when I'm talking about ọkùnrin, I also talk about woman. We woman, in one of my previous video, that for all those women that is dating their sons, because àwọn ọmọ tó yẹ tẹ́ ti bí jáde láti inú ara yín, tẹ́ máa gbé wọn sábẹ́, káwọn ọmọ yẹn máa gorí yín, ó wà disgusting, ó wà irritating. Mo wá béèrè pé ṣọ́ máa daṣọ bojú ni àbọ̀ máa gbé pillow fi bojú, because I don't know. Because even my mate tó jẹ́ mate mi lọ́kùnrin gan, mo sì máa pa kúnbẹ́kúnbẹ́, ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé ọmọ tàbí àbúrò mi. Mo sorry gan. Láyéláyé kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Thank you, thank you, thank you, thank you for thank you, thank you, Sister Deborah. I thank you so much. God bless you. So abomination is a big abomination. That my friend, she's in trouble. She's crying. But unfortunately, I don't have any advice for her because I don't know how she did that. Nígbà míì, for Sister Faith, what you said, àwọn ọmọdé méjì, wọ́n máa rí bí ẹ̀yin méjèèjì bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ẹ má gbàgbé, all these children, they were very smart. Even when you close door, they want to see what you are doing inside room while you are closing your door. It's too late for her, Sister Deborah, you're right. They want to see what you are doing, and they will be peeping, looking through that little thing there. Ìyẹn ni mo ṣe like àwọn kọ́kọ́rọ́ tó ń ṣe jáde ń sìn. They can hardly see you. Ẹ jẹ́ ká ṣọ́ṣe. Fídíò kan wà lọ́wọ́ mi. It's a picture, not video. Àbúrò mi ló send ẹ̀ sí mi lánàá. And for all of you tẹ́ ń gba ọmọ ọ̀dọ̀ káàkiri, ẹ wà very, very, very careful. Ọmọ ọ̀dọ̀ gbígbà ó gba ayé kan nílùú Nàìjíríà. Nobody said you should not have housemaid, but please, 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 for the sake of God and the sake of your children, protect your children in any way tó lè fi protect àwọn ọmọ ẹ. Make sure you know ẹni tó gbà ní ọmọ ọ̀dọ̀. Ọmọ ọ̀dọ̀ yìí, ó ti grow ọyàn, ọkùnrin ni, manhood ẹ̀ bó ṣe dúró gbágbágbá ni, ó ti grow ọyàn báyìí, ó ti grow ọyàn, ọyàn ẹ̀ náà dẹ̀ dúró pépépé báyìí. Dó ojú obìnrin ló ní. Bóyá ó ń ṣe ọmọ, maybe he's doing this maid, housemaid, to get money so that it can rebuild itself like this stupid yeye one that is in Nigeria now.
That call himself ọkùnrin and obìnrin, ṣé ọkùnrin and ṣóbìnrin. I don't like mentioning those people's name here. But that one, Nigerians don't know what they were going to do to it, and all the mothers in Nigeria don't know what they were going to do to that. They accept that to happen in Nigeria. It's a shame. It's a shame for ọmọkùnrin láti máa múra ọkùnrin. Ẹ máa wo ìmúra àwọn ọmọ yín. Tí àwọn ọmọ yín bá ti mú àwọn ìmúra kan, ẹ jẹ́ ká máa ṣọ́. Ẹ jẹ́ ká máa ṣọ́, ká máa wò ó. Ọmọ yìí ó ti grow ọyàn ẹ̀, máa ń wùdú ẹ̀ bó ṣe dúró nì. Ṣọ́rọ̀ mi yé yín? Ó dẹ̀ wà nínú ilé. Irú ọmọ bẹ́ẹ̀, tẹ́ bá fọmọ́lẹ̀ fún lóbìnrin, ìjọkànjọkàn nǹkan yẹn máa dé sí i. Ó máa kí ọmọ yẹn mọ́lẹ̀, á bẹ̀rẹ̀ sí ní bá ṣeré, á bẹ̀rẹ̀ sí ní bá ṣeré, á di tó máa lọ damage life ọmọ ọlọ́mọ. Ẹ jẹ́ ká wà very careful. Not that we are careless. Most of the time, we mothers are not careless. We are struggling with working because of all these children, just to make their life better, just to be able to support them. Especially we single mothers. We single mothers, we should please, I beg all of us in the name of Eledumare. Yes, they don't do anything. Yeah, they can't see to that. The politician, why? Because they are the one using all these people. They're sleeping with them. I heard that. I heard that. Èmi ò kàn rò pé àwọn èèyàn lè bí ọmọ kan tún máa ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. And for ìwọ irú ọkùnrin tó ṣe ohun tó ṣe yìí, ìdájọ́ tó tọ́ Ọlọ́run á dá fún ẹ o. Ìdájọ́ tó tọ́ Ọlọ́run á dá fún ẹ o. And for all men that still outside there sleeping with your wife's daughter or sleeping with your own daughter, if you are doing it now, I beg you in the name of Eledumare, stop it. That's not your wife, that's not your girlfriend. Go out and look for your girlfriend. If your wife do punish you by giving you your rights, go outside, go and have boy girlfriend outside. Instead of you sleeping with your daughter, instead of you sleeping with your girlfriend's daughter or your wife's daughter, go and have girlfriend. There are women outside there that were looking for a man, that need man in their life. Most of obìnrin míì wà tó tẹ́ pé kó kàn tiẹ̀ rọ́kùnrin tó kàn máa bá ṣeré lásán ni. Go out there. Stop sleeping with your daughter. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. And for anybody, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, if you see this video, please help me share this video. If you have any this kind of story, bring it up to me, because I have a project that is coming up in Nigeria. So this will not end here, because gbogbo àwọn tá a bá rí. What? A woman in Abuja always send the son out to go and do prostitution. What? If you see any of that, please bring it up to me, because we have to against this. This is no no. This is no no. It's gonna be a lot on my show, right? It's no no. Prostitution for a boy. No, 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 no. That shouldn't happen. How can a mother send what? Her son to go and prostitute for money? Wow. Wow. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin abiyamọ, please, I beg all of you in the name of Eledumare. Please, we can't be looking like this. Let us do something. Let us do something. And this program that I start today It's continuation. This is what we're going to talk about. Anything that has to do with child, I think it's time now. It's time to cry loud, to cry out, so that the world can help us with that. And for anybody, if you don't mind, if you want me to show your face or bring your story out, let me know. Call me and tell me. Let's talk about it. How to prevent it is what I want all of you to say it out. Send a message to me how we can prevent this. Wow. The boy was caught and he confessed. Wow. Irú ìyá bẹ́ẹ̀ yẹn, what do we do? That kind of mother should go to jail. Not only jail, she deserves to be punished because ó ti bà ayé ọmọ yẹn jẹ́. Ẹ wo ibi tó ti máa bá ọmọ yẹn láṣepọ̀. Ẹ wo irú pain tí ọmọ yẹn máa go through. Ẹ wo nǹkan tọ́mọ yẹn máa máa rí ní pain nínú ayé ẹ̀. Ó ti bà ọjọ́ ọ̀la ẹ̀ jẹ́. She already ruined the boy's life. Of course she did. Please, I beg all of us in the mighty name of Eledumare. Don't let us sleep. Let us wake up and see to this. And for you, Father, I beg in the name of Eledumare, stop having this rubbish play with your daughter. You are not in charge to be taking care of your daughter. Your daughter is not your wife. It's your daughter. She is your daughter. Stop playing rough with her. Take your eye off your daughter. Don't see your daughter and have crush on her. She's your daughter, for God's sake. Let your daughter live their life. Eh? 5 years. Sister Deborah, I beg in the name of God, if you come across that story again, just send it to me. Please. I know there is poverty, but this mother can do better. Instead of her sending her son out to be prostitute, she can be selling things. Even if it is ordinary pure water, they will feed themselves from there. Oh my God. Wow. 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 Nǹkan ń ṣẹlẹ̀ láyé o. Nǹkan ń ṣẹlẹ̀ láyé o. Àwa òbí, ẹ jọ̀ọ́ o. Ẹ jẹ́ ká mójútó o. Ẹ jẹ́ ká mójútó o. Ẹ má jẹ́ ká fi èní ba ọ̀la wa jẹ́ o. Ẹ jẹ́ ká mójútó. Ẹ má jẹ́ ká sọ pé ọkọ mi ń fẹ́yàwó, ọkọ mi ń fẹ́yàwó nìkan. Ẹ má, àwọn ọmọ wa ní ọjọ́ ọ̀la wa. Àwọn ní ọjọ́ ọ̀la wa. They are our tomorrow. They are our future. They are our joy. They are our joy. They are gold and diamond for us. Please, mo bẹ̀ yín torí Ọlọ́run. Mo bẹ̀ yín ní o. Gbogbo ẹ̀yin abiyamọ, ojú ò ní tì yín o. A ní dààmú lórí àwọn ọmọ wa o. Ayé ò ní fún àwọn ọmọ wa pa wá lẹ́kún. Mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín. Mo bẹ̀ yín torí àánú Elédùmarè ni. Mi ní jẹ́ kí sórí yẹn jù báyìí lọ. Till I come back next time. Mo ń bọ̀, mi ì tí ì dé, mi ì níbì kankan lọ. Mo ti sọ pé very very soon. Ó ti dé tán o. 24 hours on this platform with you. And you guys will not get tired of me. And I can never get tired of you too. Yes, we should all come together and pray. A ní ìdí àdúrà gidigidi gidigidi gan. A ní ìdí àdúrà gidigidi. Elédùmarè á dẹ̀ gbàdúrà wa lórí àwọn. The Lord will answer our prayer. The Lord will answer our prayer lórí àwọn ọmọ wa. The Lord will definitely answer our prayer. We will never lose any of these children lágbára Ọlọ́run. A ní sunkún lórí àwọn ọmọ yìí. Ikú ò ní pa wọ́n mọ́ wa lọ́wọ́. Àwa náà ò ní dẹni ìbànújẹ́. A ní dàrí sunkún fáwọn ọmọ wa lágbára Ọlọ́run. Lágbára Elédùmarè. Gbogbo wa la máa jèrè àwọn ọmọ wa. Ìpọ́njú tó máa dé bá wa, tá máa máa fa àwọn ọmọ wa fi wọ́n ṣe sọfà lọ fi ṣe wọ́n ṣaṣẹ́wó, kò ní dé bá wa o. Ìpọ́njú tó máa ń jẹ́ kí ọmọ jìyà, kó máa tara wọn jẹun, Kò ní dé bá wa lágbára Elédùmarè. Ìṣòro tó máa ń dé bẹ̀dá, tó máa ń mú ẹ̀dá máa lọ fi ọmọ ẹ̀ sọ́fà, fi ṣọmọ ọ̀dọ̀ ni àbí lọ fi ṣaṣẹ́wó ni láti fi jẹun, ọba òkè ò ní jẹ́ kó dé bèmi àti yín lágbára Elédùmarè. Olúwa á dá wa láre, ọba á pèsè jíjẹ fún wa, á pèsè mímu fún wa, ebi ò ní pa wá, a ní ṣàìsàn, a ní ṣàárẹ̀, ìdààmú, wàhálà, ó kéré ó tóbi, kò ní jẹ́pin èmi àti yín lágbára Ọlọ́run. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ wá ń wò, tẹ́ ẹ ń ṣerú ohun tẹ́ ẹ ń ṣe yìí, ẹ lọ jáwọ́, ẹ lọ jáwọ́. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́, ẹ jẹ́ ń sọ tòótọ́ fún yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ̀wọ̀n nìkan kọ́ lẹ máa lọ. Abiyamọ máa bẹ̀rẹ̀ sí ní gbé yín ṣépè. Gbogbo òwò ọkùnrin tá a bá ti gbọ́, tá a bá ti mú tó ti ṣerú ẹ̀, lẹ́yìn pé ìjọba wọ́n máa mú ẹ sọ́wọ́, o máa tún gba ohun tó máa sìn títí dọjọ́ ọkú ẹ. Nǹkan tó máa sìn títí dọjọ́ ọkú ẹ, àwọn abiyamọ máa fún ẹ, nítorí pé o ti bọ̀lá abiyamọ jẹ́, o ti bọjọ́ ọ̀la wọn jẹ́, o ti bà ayé ọmọ jẹ́. Ìwọ náà ò ní lọ lásán. Bá ṣe máa ṣe nìyẹn. Gbogbo ẹ̀yin abiyamọ, bó ṣe máa rí nìyẹn. Ẹ pardon mi, ẹ má bínú sí mi. Màá fi program yẹn tì sórí eléyìí. So we see tomorrow by God grace. Lágbára Ọlọ́run, oorun ayọ̀ la máa sùn. Sister Deborah, Sister Faith and Latif, everybody, I thank all of you and I bless all of you. The Lord will be with all of us. Lágbára Ọlọ́run. But as we are going to our bed tonight, lágbára Ọlọ́run, wọn ò ní gbòkú wa jáde. Yes, lágbára Olúwa, a ní ṣàìsàn ní àṣẹ Elédùmarè. Afẹ́fẹ́ aburú ò ní wọnú ilé wa tọ̀ wá. Ìdààmú, àìsàn kò ní wọnú ilé wa tiwa. A ní gbé wa, a ní dẹni ìgbé dìgbàdìgbà. Wọn ò ní gbà àwọn ọmọ wa náà dìgbàdìgbà lágbára Olúwa. Wọn ò wá ní fi ògo àti ìrìn àjò ayé wa, wọn ò ní fi dà wá láàmú láṣẹ Elédùmarè. Gbogbo omi ara wa àtẹ̀jẹ̀ ara wa á gba ọ̀tun, á gba ìmísí Elédùmarè lágbára Ọlọ́run. Àádẹni ìwòsàn, àádẹni aṣẹ́gun láṣẹ Elédùmarè. Ànírógun stroke, ànírógun rọpárọsẹ̀, ànírógun ìdèmọ́lẹ̀, torí pé ẹran láyé ń dè mọ́lẹ̀ fún lóúnjẹ, ayé ò ní dè wá mọ́lẹ̀ fún wa lóúnjẹ. Àní gbórí ìsọṣẹlẹ̀ ayé wa, àní gbé ní àìsànṣẹlẹ̀ ayé wa láṣẹ Elédùmarè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ni mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo kí yín o. I thank all of you for joining me today. Thank you. Thank you for joining me on YSK Gist TV. Please subscribe to my channel and click on the notification button so that whenever I upload a video or I come on show, so you can get the notification. Click and subscribe. Share my video and like my video, comment, like, and share on my Facebook. All of you, I thank you and I love you all. Please share, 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 share this video. Ọlọ́run á bá mi bless yín, ẹ ráàánú gbà, gbogbo ara máa ráàánú gbà. Àjọ nípàdé ayọ̀ láṣẹ Elédùmarè. Good night, good night. God bless all of you. God bless you. I love you all. Love you. One love. Keep us together.